Ayé gbọ́ pé mo kú ohun kan ṣe o. Ọba gan kú ariwo tó bá ń. Àfi bí ọjọ́ tó bá sanjọ́ mi.
Ikú ti da ládùúrà kọ̀ǹgó kọ̀ǹgó ní kú gbágo lọ́wọ́ a ò mọ̀ pé Gbẹ̀ngà ló wá mú. Ó ṣe ní láàánú wípé ọ̀nà ìbúrú ni kú gbà ó mú Gbẹ̀ngà ọ̀rọ̀ pọ̀ lọ. Babaláwo ti kú, ọ̀pẹ̀lẹ̀ ò lè sọ̀rọ̀ mọ́. Kété ti fọ́, kí ni a fi pọnmi odò sọ́dẹ̀dẹ̀. Lágbolé olóògbé lọ́dẹ òmu lábí Gbẹ̀ngà Adébóyè sí ní pínísín lọ́dún 1959 tàn rúmu rárá. Rufus Afọlábí Adébóyè lórúkọ bàbá tó bí lọ́mọ. Comfort Àyọ̀ká Adébóyè lórúkọ ìyá ẹ̀. Olúgbénga Adébóyè o, àwọ̀ itú bàbá àta o, fún wọn tó o, àbẹ̀fẹ́ jẹ́ngbẹ́ tí èlé o, àwọ̀ làyíṣẹ́ abẹ́sùpínlẹ̀ ìwọ ọ̀dà. Ikú dóró, ikú ọ̀hún ò ṣeun tó dáa. Àwọn tí ikú jù sódò lọ́jọ́ sí, ẹja ńlá ló gbé lọ nínú ibú wàláì. Gbogbo ọmọ Nàìjíríà o, díẹ̀ lára ohun tó yẹ kẹ́ ẹ mọ̀ nípa Gbẹ́ngà Adébóyè rèé o. Àdìtú Gbẹ́ngà nípa Wednesday rè. September 30 lọ́dún 1959 tó bọ́ sí ọjọ́ Wednesday ni wọ́n bí Gbẹ́ngà. Pé Gbẹ́ngà Adébóyè fẹ́ bẹ̀rẹ̀ léèwé, ọjọ́ Wednesday náà ló bẹ̀rẹ̀ o. Pé a fẹ́ máa sọ lórí afẹ́fẹ́, a fẹ́ máa sọ lórí rédíò, ọjọ́ Wednesday náà ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Pé Gbẹ́ngà Adébóyè fẹ́ lọ sí Amẹ́ríkà lọ́jọ́ sí, ọjọ́ Wednesday náà ló kúkú lọ. Ábọ̀mọ̀ aláàkọ́kọ́ tí Gbẹ́ngà Adébóyè gbé jáde, ọjọ́ Wednesday náà ló gbé jáde fún gbogbo mùtúmùwà. Gbogbo ohun mèrè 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 tí Gbẹ́ngà Adébóyè ṣe lókè èèpẹ̀, ọjọ́ Wednesday náà ló bọ́ sí. Ẹ wá rójú ayé lóde àbẹ́ẹ̀rí. Pábánbárì àdìtú nípa Gbẹ́ngà Adébóyè tún rèé o. April 30 ọdún yẹ 2003 tó bọ́ sí ọjọ́ Wednesday ní Gbẹ́ngà Adébóyè kú. Pé wọ́n fẹ́ sin Gbẹ́ngà Adébóyè, May 14 year 2003 tó bọ́ sọ́jọ́ Wednesday náà ni. Irin gbígbóná ní wọlé dolóògùn, òjé ní wọlé dolóríṣà, ó ní woro ju woro. Ọmọ márùn ní Gbẹ́ngà Adébóyè fi sílẹ̀ kó tó kú. Ṣẹ́gun, Ṣadé, Dámilọ́lá, Ọládipúpọ̀ pẹ̀lú Démọ́lá. Àìmọye ènìyàn ló sì tara Gbẹ́ngà soríire. Ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tí kì í jẹ́ kí ọmọlẹ́yìn yín ó gbérí, ẹ̀yin nù Ọlọ́run nìyẹn. Ẹ fi tarúgbó tomidan tí Gbẹ́ngà kó mọ́ra fi kọ́gbọ́n o. Bí Gbẹ́ngà Adébóyè ṣe ń ṣe fún èèyàn dúdú ló kúkú ṣe ń ṣe fún ọmọ ìbílẹ̀. Ikú dóró, ikú yẹgi fálábíyẹmọ, ọ̀run dẹ̀dẹ̀ mọ́mà kánjúmọ́. Gbogbo wa là kúkú ń bọ̀. Gbogbo wa la ti dágbádá akú tó balẹ̀ fúnni dẹ́dẹ́dẹ́. Gbogbo wa la ti wégele tó ta wáyà sí Ọlọ́run ọba. Èdùmàrè ọba tó lọ́jọ́ òní jẹ́ kí gbogbo wa náà ó dàgbà.
Ọ̀pọ̀ èèyàn tó wá kí mi ló képe. Síkírù Álímì ara wọn. Yẹmí àti Jésù yẹyẹ. Kí láǹfààní ẹni jèrè ayé tó pàdánù ọ̀run? Ẹjẹ́ àjọrò.